Ọdún Eid-el-Fitr ṣe pàtàkì ní ìgbésí ayé Mùsùlùmí, Ọ̀mọ̀wé Taofeek Owóṣẹ́ni ló sọ bẹ́ẹ̀. Lásìkò tí ó ń bá àwọn akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀ lórí pàtàkì ọdún Eid-el-Fitr, Ọ̀mọ̀wé Taofeek Owóṣẹ́ni náà ni ó ṣàlàyé wípé ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì fún àwọn Mùsùlùmí láti mọ rírì ọdún Eid-el-Fitr àti wípé wọ́n nílò láti máa tẹ̀síwájú lẹ́yìn ààwẹ̀ Ramadan àwọn iṣẹ́ rere eléyìí tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ lásìkò ààwẹ̀. Abọ́ rẹ̀ rèé.
Ọdún Eid-el-Fitri yìí ó ṣe pàtàkì ní ìgbésí ayé Mùsùlùmí, nítorí pé tẹ́yìn náà bá wò ó, a ti gba àwẹ̀ fún 30 ọjọ́ pẹ̀lú májẹ̀mú ẹ̀ nípasẹ̀ pé Ọlọ́run Allah ó pa wá láṣẹ láti gba àwẹ̀ náà. A wá gbà á, a rí nínú wa tó rí jẹ, a rí nínú wa tí ò rí jẹ. Ẹ rí i pé ní inú ààwẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ààwẹ̀ yẹn òun ni wọ́n tají sí pé ah, ó mọ̀ yẹ ká máa tọrẹ, ó mọ̀ yẹ kí a ṣe dáadáa, kí ládàá wa kó lè pọ̀ sí. Ládàá ni oore tá à ń retí lọ́dọ̀ Ọlọ́run Allah, òun ló ń jẹ́ ládàá láti pé kó pọ̀ sí. So a wá ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, inú oṣù yẹn ó jẹ́ oṣù, ó tún jẹ́ oṣù tí àwọn èèyàn máa ń kà kún oṣù yọ̀ọ̀ṣẹ̀ yọ̀ọ̀ṣẹ̀ pé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wa Olúwa fi oṣù yẹn fọ̀ mọ́. Ó tún wá jẹ́ èyí tó wá jẹ́ bábánbarì nínú ẹ̀ ni pé ó jẹ́ oṣù tí Alukurani alápọ̀nlé tí àwa Mùsùlùmí ń tẹ̀lé, ó jẹ́ inú oṣù yìí náà, nínú òru kan nú ẹ̀, ó ní a nígbàgbọ́ pé Ọlọ́run sọ̀kalẹ̀. So tá a bá wá kọjá nínú oṣù tó tó gbogbo nǹkan báyìí, èyí tá a wá fi ń parí ẹ̀ òun ni ọdún. So ọdún yẹn ó wá já sí pé ah, ládùúró oore tí Ọlọ́run ṣe fún wa ní oṣù 30 ọjọ́ tó kọjá yìí, a rí sàárà ṣe, a rí oore ṣe, a rí tọrẹ àánú ṣe, a rí Alukurani kà, a rí aṣekòǹgẹ́ oore, a rí gbígbà àdúrà. So ó tó ká wá dúpẹ́, ká yọ̀, ká ṣàjọ̀dún.